Ìjọba flow àgbà o. Number flow ever live first. I see you, Mr. Fresh Focus Records. Ó gbà, ó gbà, òkè ìbílẹ̀. Fine boy to the core, èmi ò ní láti dress. Ẹ má fi wèrè lọ mí, kí ló kàn ẹ́ pẹ̀lú mess? Ó ti wà Focus Records báyìí pẹ̀lú ọ̀gárí Mr. Fresh. Ó ti yẹ ẹ bó ṣe lẹ, má jẹ́ kí n bẹ, má jẹ́ kí n first. Okay, torí Olúwa ló máa ṣe, wọ́n rí wa, wọ́n kò ṣe, wọ́n mọ̀ pátí wa, okay. Omi jábọ́, omi jábọ́, omi jábọ́ ṣá. Tí bá bínú gbà ẹ lórí asán asán asán. Dọ́là water no be same because blood sticker. Nínú street mi, wọ́n máa sá fún mi bí sókà. Èmi mo dẹ̀ mọ́ bí sí máa gbá wọn jẹnu búkà. Máa mú gàrí máa tán ilé ẹni kúlí lẹ́ni ṣúgà. Àwọn gẹ́lì tó ń gẹ̀rẹ́ àtẹ́lẹ́ tẹ́ máa sọ mi. Wọ́n burú bí àpárá, wọ́n lè da ẹ̀ sómi. Mi ò kí ẹ̀, mi ò rẹ́ anybody tó bá bú mi. Wọ́n mi ti ní kí n máa kí wákàtí márààrún mi. Wọ́n mi máa ní kí n máa jọ ìyẹn ní ti so bad. Àti pé mi kò ní fẹ́ lẹ́bi sọ̀rọ̀ nà pad. Àsìkò mi mò ń lò mí lẹ́nibọ̀dì mọ́. Lẹ́yìn mọ́ màá ti dàbí mẹ́nibọ̀dì mọ́. Màá sọ jẹ́ oore fún wọn, ó wà nínú ẹ̀wọ̀n mọ́. Ẹni ní kò ní rí bẹ́ẹ̀ kó tó dọ̀la kan palẹ̀ mọ́. Sáà sáà tèmi àwọn gbòòrò náà ẹrú kú. Bàbá àwọn ọmọ tó ń bẹ́ẹ̀ pa àwọn ọmọ mi lọ́hùn kú. All wanna go heaven pẹ̀lú body wọ́n kú. Dídélé pẹ̀jẹ́ gbogbo ibi tí mo tẹ̀lé ń dún. South Street Boys, àwọn hustlers, àwọn ọmọ ojú ẹ̀jẹ̀ òbí tán ọtún bàtúlàs. Number one, number pé mo fẹ́ wọlé, ó yẹ sí fìlà. South Street Boys sájọ máa rú pọ́npọ́n. Àwọn smẹ́gà ṣáàbìrin sájọ máa ń tún pọ́n. Àwọn kan ní mi ò fáyín bí akínà pọ̀pọ̀. Àwọn lọ́ọ̀gì ìyá tó jẹ mí ló jẹ́ ẹ̀gbọ́n. Gbogbo bíi tó ti pè mí ṣìtì lólóṣì. Tí máa dírẹ́sì wọn kàn máa kiri ọ̀tún lóṣì. Lọ́bẹ̀rẹ̀ lónírù, lọ́bẹ̀rẹ̀ lẹ́lẹ́gìṣì, lọ́bẹ̀rẹ̀ nǹkan tójú mi ti rí kí tó kan gábàsì. Ọpẹ́lọpẹ́ street ot tí mo ní láti bẹ̀rẹ̀. Ó já làbárù ni mo rí àsáré rú mi kẹrẹ̀. Mọ́mí màá lọ́lọ́run wà màá ní nóbi so nẹ́fà. Agolo mẹ́ta gàrí la máa mọ àá mẹ́fà. Irun tí kò mẹ́mi lórí nígbà tí mi rò ó fà. Ṣé ló kéde àbí ìgbà tájí yẹ̀sẹ̀ náírà máa tún fà? Ó já sí gbèrè ush. Ẹgbẹ́ mi ní tú. Torí àmọ̀ pé kàràkítà mi yàtọ̀ sọ́mọ boost. Sára tí ló sinmi nígbà tí mo ń jìyà. Sáà àfàdàbà àpẹẹrẹ gbalẹ̀ yà. Sáà àwọn tẹ́tẹ́ lè ṣe ń gbà sí sí nílé. Tí ò jẹ́ káwọn fòs kọ́ mi kiri ẹ̀ṣẹ̀ ó kẹ́ lómi jẹ àdàbà àjẹkù fẹ́ lé. Ọ̀rọ̀ flow, ọ̀rọ̀ flow, after me na mi ọ̀gá adé ẹ̀ mú kú. Ṣí àbúrò tó bá flow náà ní orí yẹ. Focus Records ó ń gbà. I see I'm Mr. Fresh, thank you. Ó ṣe Bruce.